في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Àyìn Ọlọ́run Ọba Allah. Agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀, àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ kìyàmà. A kí gbogbo wa káàbọ̀ sí ojúléeṣẹ́ wa, ojúléeṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ nípa ìní àgbọ́yé ẹ̀sìn. Báwo lọ́lọ́ ṣe ní ká sìn òun, báwo la ṣe ṣèjọ́sìn fọ́lọ́run Ọba Allah níbàámu pẹ̀lú lánàá rẹ̀ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa pátápátá tẹ̀ ń wò wá kárí gbogbo ayé, kárí akínyín káàbọ̀ só ojúléeṣẹ́ wa Sunna TV Yorùbá yìí, níbi tá a ti ń kọ́ durusun fil fiqh, ẹ̀kọ́ nípa àgbọ́yé ẹ̀sìn. Báwo la ṣe ń sin lọ́wọ́ Ọba Allah, ìbádà wa báwo ló ṣe yá ṣe, ààwẹ̀ wa, zaka wa, ìgbéyàwó wa, ìkọrẹ nílẹ̀, gbogbo ájì wa, gbogbo tó so mọ́ ìbádà pátá, orí ètò yìí náà láti yànnà náà. A kí gbogbo wa káàbọ̀. Ká tó wá wọnú èyí tá a gbé wá lónìí gẹ́gẹ́ bí ìta ń bá bọ̀, ká kí àwọn tọ́lọ́wọ́ Ọba Allah ló ń sábàbí ire tá fi ń láǹfààní àti máa gbọ́rọ̀ tọ́lọ́wọ́ Ọba Allah, tá fi ń láǹfààní láti máa súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá fi ń sún síwájú níbi àgbọ́yé ẹ̀sìn lórí ìlànà qala Allah qala Rasul. Àwọn awo ni àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe. Bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe, akínyìn akígbìyànjú yín, akínyìn akí akitiyan yín, kọ́lọ́ọ̀bà Allah kó bá wa kún yín, kó bá wa kí yín, kó bá ṣàlékún dáadáa yín. Ọjà tẹ́ ń ná yìí, ọlọ́njájọ ná dénú ọgbà àlùjánnà papọ̀ bí idhnil hayyil qayyum. Àwa fi kí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akí akitiyan yín, akígbìyànjú yín, Ọlọ́run ní dùn yín ládàá yìí láyé ń bí ní kọ̀rọ̀ sáré ní gbangba kíyàmá. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akẹ́yìn náà, akí àmójútó yín, akígbìyànjú yín, Ọlọ́run Allah ó fowó sẹ̀san, yóò fà láfíà sẹ̀san, àlùjánnà olórí ẹ̀san Ọlọ́run Allah ó ṣe fún yín. Kárí gbogbo àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, gbogbo yín pátálákì. Àwọn abẹ́ Ọlọ́run Allah èyí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run kó ṣe ní sadaqatan jariyatan, kó ṣe ní sàárà tí ń sàn fún bàbá yìí, tí bàbá yìí ó máa rí ládàá ẹgbà níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Allahumma amin. Àwa kí fadilata Doctor al-Khabir al-Mushrif al-Basir Dr. Abdulrahim Shitu Thani, àwọn olóòtú wa nù, àwọn ni wọ́n ń tó tí sì ń gba títò, làákẹ́ ìtẹ́ fi ń tó, ìmọ̀ tẹ́ fi ń gbé kalẹ̀, òye tẹ́ fi ń kọ́, tẹ́ fi ń gbé wá lọ́tún lọ́tún, ọlọ́ọ̀bọ̀ Allah ò ní jó bàjẹ́, làákẹ́ yìí yóò máa pọ̀ sí ni, ẹ̀ ní máa wàhálà, ẹ̀ ní máa fìtínà. Bẹ̀rẹ̀ látòrí kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, mina dakatirati wal parafisati wal a'immati wad du'at, gbogbo àwọn dòkítọ́r dòkítọ́r tí wọ́n ń gba àyè yìí kọjá, àwọn ìmáàmù àgbà ìmáàmù àgbà tó ń gba àyè yìí kọjá, àwọn asatiza, àwọn olùkọ́ àgbà tó ń gba àyè yìí kọjá, tó ń sọ̀rọ̀ Ọlọ́run fún wa, gbogbo yín pátá àbí Ọlọ́run Ọba Allah, èyí tá ń ṣe yìí, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìbádà lọ́dọ̀ wa.
Ọlọ́run bá Allah má dàlú wa láyà, má já fi san gbèsè já bá ń bi tó lérè. Wáyé olùṣọ́ wọn wo bí tá a bá ń bẹ tayátayá, tọmọtọmọ, tẹbítẹbí bí idnil hayyil qayyum. Àwa kí ilé agbára àwọn tẹkinísíẹ̀ wa, àtọkùnrin àtobìnrin, àwọn ni wọ́n ń fi wá hàn tá a ṣe é fi hàn tó ṣe wò. Àwọn ni wọ́n ń gbé wa sáfẹ́fẹ́ tóun náà ń jáde. Làákàyè tẹ́ fi ń tó, ìmọ̀ tẹ́ fi ń tó, ọpọlọ tẹ́ fi ń tó, ọpọlọ náà ò ní dàrú. Ọlọ́run Ọba Allah ó ṣe àlékún dáadáa tìyín náà. Bọ́lọ̀ ń bá ṣe ń san àwa táwọn wù yìí lẹ́sàn-án, ẹ̀yin tẹ́yìn náà ń ṣe sábà bí ìgbé wa sáfẹ́fẹ́, Ọlọ́run ní dùn yín ládàá ibi idnil hayyil qayyum. Yìí títí ń dánú alámàrí yín, tọkùnrin tóbìnrin, Ọlọ́run jò máa dá sí gbogbo ń tá a tún tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah, Ọlọ́run fi lé wa lọ́wọ́. Àwa bẹ gbogbo, àwa kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa kárí àgbáyé pátápátá, àtọkùnrin àtobìnrin, gbogbo ibi tá a bá ń bẹ, àtàwa tá ń bẹ ńlé ní àbáwa tá ń bẹ lájò, àbí Ọlọ́run Ọba Allah, àrísìkí ìgbélé Ọlọ́run kò ṣe fáwa tá ń bẹ ńlé, àrísìkí téèyàn máa ń kó wálé látàjò Ọlọ́run kò ṣe fáwa tá ń bẹ lájò, àtàwa tá ń bẹ ńlé, àtàwa tá ń bẹ lájò, èyí títí ń da títí ń dùn tá ń dúpẹ́ fọlọ́run lórí ẹ̀, Ọlọ́run Ọba Allah ò ní jẹ́ kọ́pẹ́ wa kan, ọpẹ́ wa ò ní dìbànújẹ́. Èyí tí wọ́n ń bà wá nú jẹ́ lórí ara wa, lórí ọmọ wa, lórí ọkọ wa, lórí aya wa, lórí iṣẹ́ wa, Ọlọ́run Ọba Allah ọba sọ dídùnnú. Àwa bí Ọlọ́run Ọba Allah pẹ̀lú agbára rẹ̀, àbí Ọlọ́run Ọba Allah pẹ̀lú àánú rẹ̀, àbí Ọlọ́run Ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀. Bó ṣe ṣe wá lẹ́ni tí ń gbọ́ra wa tá ń wúra wa láyé yìí, Ọlọ́run Ọba Allah pa wá pọ̀ bẹ́ẹ̀, ká máa ríra wa, ká máa gbọ́ra wa bẹ́ẹ̀ nu ọgbà àlùjánnà. Allahumma amin. Èyí tí a mú wá lónìí yóò máa jẹ́ apá kẹta àkọlé tuntun èyí tá ń bá bọ̀ nípa ìkọrẹ nílẹ̀, at-talaqu fil Islam, fiqhu at-talaqi fil Islam, ìlágbọ́yé ń pa báwo la ṣe ń kọ̀yàwó lẹ̀. Ọkùnrin ni ó kọ̀yàwó, obìnrin yìí kọ́kọ́. Bóbìnrin bá fẹ́ kọ́kọ́, yóò tọrọ lọ́dọ̀ ọkọ kó yọ̀ǹda òun ní nílànà tí Islam là kalẹ̀, ọkọ wàá kọ̀. Ṣùgbọ́n a máa sọ pé obìnrin náà kọ́kọ́, ó tọrọ lọ́dọ̀ ọkọ rẹ̀ kó kọ̀, ọkọ ló kọ̀. Ìyẹn là ń pè ní at-talaq fil Islam. Bọ́kọ bá wá kọ̀yàwó tí e ṣe pé ìyàwó ló tọrọ lọ́dọ̀ ọkọ kó kọ̀ òun, ìyẹn là ń pè ní talaq. Ṣùgbọ́n tó bá já sí pé obìnrin ló tọrọ lọ́dọ̀ ọkùnrin kó kọ̀ òun pẹ̀lú sábàbí tí Islam yọ̀ǹda fún tó lè fi tọrọ yọ̀ǹda mi kọ̀ mí lẹ́jẹ̀ máa bá tèmi lọ, ìyẹn là ń pè ní khulu nínú òfin Islam. Àwọn agbọ́nrin yìí la fẹ́ yanjú àti wá ṣàlàyé ń tán pè ní tọ́láàkù fúnra wa. A ṣàlàyé ipe al-aslu fi zawaji istimraru al-hayati zawjiyati bayna zawjayn. A ṣàlàyé fúnra wa pé ìpìlẹ̀ ni pé ńjọ́ tán bá ti so ọ́ pọ̀, ipe ọkọ rèé, ìyàwó rèé, asoyín pọ̀ pẹ̀lú lánàá tọ́lọ́ àti tànábì, lórí ìlànà Ọlọ́run tànábì, asoyigi bó ṣe yá so láàfin mọ̀ pé ọkọ rèé, ìyàwó rèé. Irú àwọn bẹ́ẹ̀ la máa pè ní ọkọ àtìyàwó. Nígbà tá a bá so igi wọn bó ṣe yá so la máa pè wọ́n ní ọkọ ìyàwó. Ṣùgbọ́n tá a bá rọ́kùnrin kan tó rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, tó ń ná wá pàdé obìnrin tí ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri, táwọn agbéra wọn lé, táwọn ń pera wọn lọ́kọ àtìyàwó nínú òfin Islam, lẹ́nu ara wọn náà ti ń pè wọ́n bá wọn. Òfin Islam wọ̀ ẹ́ sọkọ àtìyàwó níṣìnà ara wọn ni wọn. Èyí tó wá jọkọ àtìyàwó yìí, bàbá wa so yín pọ̀ lánàá tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó yẹ ẹ mọ̀ ní pé istimrarul hayati zawjiyati bayna zawjayn, kì í ṣe pé ẹ fẹ́ jọ gbé pọ̀ fọdún kan, kì í ṣe pé ẹ fẹ́ jọ gbé pọ̀ fọdún 2, 3, 4. Istimrarul hayati zawjiyya, Ẹ fẹ́ jọ máa wà papọ̀ títí tásìkò tọ́lọ́wọ́ bá Allah ó fi pin ní kálukú yín sọ́dọ̀ ó fi tó. Àìfẹ́yàwó yìí pé mo fẹ́ fẹ́ fọ́dún 2, ọdún 3, ìyẹn ni zawaju mu'aqqat, ìyẹn ni muta, èèwọ̀ ni nínú òfin Islam pé mo fẹ́ fẹ́yàwó, ń fi ọ́ ṣọgbà ọdún 2, mo fẹ́ fi fi ọ́, ń wá fi ọ́ lẹ̀, ṣìnà nìyẹn. Kò sí yàtọ̀ láàárín ìyẹn àti pọ́ lọ sílé oníṣìnà, ọ̀sọ́pọ̀ fẹ́ lọ àsìkò báyìí pẹ̀lú ẹ̀, ó fẹ́ ṣe ṣìnà pẹ̀lú ẹ̀, ló lọ́ọ́ gbà ó sì fún lówó ẹ̀. Ṣùgbọ́n yìgì tá ń sọ ó ní yí tẹ́ fi dẹ́lẹ́tọ̀ ara yín, ẹ máa wà pẹ̀lú ara yín títí tọ́lọ́ ó fi po ní kálukú sọ́dọ̀. Al-aslu fi zawaj istimraru al-hayati zawjiyya bayna zawjayn. وقد شرع الله تعالى أحكاما كثيرة وآدابا جامة في الزواج الاستمرار. Ìyẹn ló fà á tí Islam fi wá gbé àwọn ètò kan kalẹ̀ pé tọ̀, èyí tí ìfẹ́ra ẹni yìí tẹ́mi rẹ̀ ó fi gùn, tí ìkọrẹ ẹni lẹ̀ òfin tún wá ní wáyé ní kíákíá, ló wá gbé òfin kalẹ̀ pé nǹkan báyìí ni ẹ wò, báyìí ni ẹ ṣe rìn. Ẹni tó fẹ́ fẹ́ yàwó lọ́kùnrin, ó gbọ́dọ̀ rí yàwó tó fẹ́ fẹ́ lóbìnrin. Obìnrin tó náà fẹ́ lọ́kọ, ó gbọ́dọ̀ rí ọkọ tó fẹ́ fẹ́, ṣó wù mí, kò wù mí. A gbọ́dọ̀ jẹ́ kán ríra wọn. Àìsọ yìgì pé ọkàn lọ múra, ó fẹ́ lọlé ọkọ, lọ múra agbéyàwó wá fún ọ. Rárá, yóò mọ ta lòun fẹ́ fẹ́, yóò sọ wá mẹni tí ó fẹ́. Bọ́lọ̀ ń bá lóyún sábà yìí pé ẹrẹ́ ni tó da, ẹ wá sọ pé lágbájá tó ọba lè fẹ́ ní báyìí, ẹ gbà mọ̀ràn pé tọ̀ arínú wa rẹ̀ pẹ́ ni tó da ni bọ́ ọba lè fẹ́, ṣùgbọ́n ẹ lè jẹ́ ń pákó fẹ́. Bẹ́yìn bá rí ń tẹ́ rí tó ń rí ń tẹ́ yín ò rí ń kọ́. Afarabalẹ̀ láàfin ní òfin ní jásí pé ẹ so igi lẹ́yìn oṣù kan, oṣù 2, 3, 4, 6, ẹ wàá gbọ́ pé wọ́n sí papọ̀ mọ́. Ẹ rí ẹ wà ọjọ́ wa, ẹ̀mẹ́wàá la máa gbọ́ ń so igi, wọ́n so igi ń bí, wọ́n so igi lọ́hùn, wọ́n so. Bá a ṣe ń gbọ́ pọ́n so igi ń bẹ́ẹ̀ bá gbọ́ lẹ́yìn oṣù mélòó kan pé ọkọ àtìyàwó tá so igi rẹ̀ ń kọ́ ni wọn ò sí papọ̀ mọ́. Kí ló fà á? Eŋti Islam gbé kalẹ̀ ka ahkamin kathira wa adabin jamma lam yatimma mura'atuha. Àwo nítorí àwò kọ́ là ń wò, àbí bẹ́ẹ̀ kọ́, ká máa sọ pé mo fẹ́ fi ọmọ mi fún ọ, ká máa fi ṣe pàṣípààrọ̀. Olówó, ọmọ olówó ní fẹ́ olówó, ó ní olówó ní fẹ́ olówó, ọmọ mi ò gbọ́dọ̀ fẹ́ tálíkà, ọmọ àwa olówó yóò wá fẹ́ tálákà. Owó náà wò náà fi wá wá ọkọ fọ́mọ wọn. Gbàtà wọkọ fún ọ wá di pé àìgbọ́ra ẹni yé wá ṣẹlẹ̀. Bàtà ọmọ olówó lọ fọ́mọ olówó, ó wá kúta ní ó ṣẹrú síra wọn. Ọmọ olówó méjì táwọn méjì tó yẹ pé ńlé bàbá wọn, wọ́n ń ṣẹrú sí wọn ni, wọ́n jòkó lẹ̀, wọ́n dáná fún wọn tí wọ́n òun èyí ṣe kankan. Bàtà wọn fẹ́ra wọn sọ wá kúta ní ó máa ṣẹrú síra wọn, wàhálà ó wàá dé, wọn wà ní gbọ́ra wọn yé, ilé wọn wàá dàrú. Ẹ wàá gbọ́ pé igi tú, wọn kọra wọn lẹ̀, wọn sílẹ̀gbẹ̀ẹ́ ara wọn má. Wàdàmánu bàkà ìhì ntí Islam ń fẹ́, ó ní nǹkan tá a wò lára obìnrin tí nǹkan yẹn ó máa wá fi wá lọ́kàn balẹ̀ pé mi ò sí mú ẹni tó yẹ mú ni mo mú. Ntaari lára ọkùnrin tí ó fobìnrin lọ́kàn balẹ̀ pé mi ò sí yàn, ẹni tó yẹ yàn ni mo yàn. Ọ̀dọ̀mánu bàkà ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé illa anna hadhihi al-adab qad la takunu mar'iyatan min kibali zawjayn aw ahadihima aw min ahli ahadihima. Ọ̀pọ̀lọpọ̀ yẹn wá wo eléyìí, ntòyìn wò kọ́ná wò. Ntí Islam ní ká fẹ́ obìnrin torí ẹ̀ ní ẹ̀sìn àti ìwà, ẹ̀sìn àti ìwà. Bọ́ ọ bá fẹ́ obìnrin nítorí ẹ̀sìn rẹ̀ àti ìwà ẹ̀, ó lè kábàámà. Bóbìnrin bá lọ́kọ Nítorí ẹ̀sìn ọkùnrin ìyẹn àti wá rẹ̀ kò lè kábàámà. Bàbá ń sọ nípa ẹ̀sìn, kì í ṣe pé a rí níbi ìmúra rẹ̀ lásán o. Ó múra, ó wọ, ó ń ṣe súnà, ó ní irùngbọ̀n, ó ṣe kíní kan, ṣòkòtò ẹ̀ ò balẹ̀ yẹn kọ́ o. Ẹ̀sìn bí a ṣe ń rí lára rẹ̀ ń bí ìmúra, òun náà la rí nínú ìṣesí rẹ̀, òun náà la rí nínú ìsọ̀rọ̀ sí rẹ̀. Arẹ́sìn lára ẹ̀, àwa rí wà mẹ́. Bẹ́ẹ̀ náà lóbìnrin, kò ní já sí pé a máa fi àwọ̀ rajà fúnra wa. Yóò wá ní òun rí pẹ́lẹ́sìn ni, kódà ó lo nìkọ́ọ̀bù, kódà nìkọ́ọ̀bù ní ń lò. Nìkọ́ọ̀bù tí ń lò àpẹẹrẹ ẹ̀sìn ni lóòótọ́, ṣùgbọ́n kì í ṣòun lẹ̀sìn. Àpẹẹrẹ tá a fi mọ̀ pé ó súnmọ́ kó lẹ́sìn ni. Ọ wàá tún wá ṣèwádìí dáadáa. Ǹjẹ́ ó lágbọ́yé ẹ̀sìn bó ló ti jáde? Ṣó yà wá bá a ni àbí tí ń bẹ pẹ̀lú ẹ̀? Ṣó lágbọ́yé tí ń lò yẹn àbí wọ́n ń lò èmi náà fẹ́ lò ó? Tó bá ti ṣèwádìí ẹ̀, tó wo ẹ̀sìn tó yẹ ọ́ wò, tó wo ìwà tó yẹ ọ́ wò, fasfar bidhati din, bọ́ọ̀ bá fẹ́ lẹ́sìn, tó fẹ́ oníwà, tẹ́rùbàtì yàdá, ọ̀ padà ṣẹ̀ sí o. Ẹ lè sí papọ̀ kalẹ̀. Gbogbo wọn bá ṣe lọ́wọ́ fẹ́ máa wá, wọ́n fẹ́ máa ní sùúrù pẹ̀lú ẹ̀, yóò padà, sùúrù yẹn ó padà dópin jọ kan. Ló fi já sí pé fayaqa tanafur baynahuma hatta la yabqa majalu lil islah. Ìgbà yẹn ni ó di pé gbà tó lówó fẹ́ olówó, ọmọ olówó fẹ́ ọmọ olówó, eléyìí ń pàṣẹ, tọ̀hún ń pàṣẹ, ta lẹ àṣẹ wá fẹ́, ta ló fẹ́ mú, ta ló fẹ́ tẹ̀ láṣẹ? Ọkọ ló ń fẹ́ jẹun, ìyàwó nítọ̀, ọba fẹ́ jẹun bọ́ síbẹ̀ kí wọ́n náà lọ sóúnjẹ fúnra rẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi lọ́kọ rẹ̀ nígbà náà ń kọ́, ebí mi nìyàwó rẹ̀, mi ṣẹrú rẹ̀, ìyàwó ni mo jẹ́ fún ọ. Ebi bá ń pa ọ́, ọmọ ibi tán ti ń dáná lọ dáná fúnra rẹ̀. Ṣe rí pé wàhálà ń bọ̀? Ọkọ ń pàṣẹ, àṣẹ ọkọ ògúnlẹ̀ látara ìjọra ẹni lójú tí ń bẹ fúnyàwó, látara owó tó ní táwọn èèyàn rẹ̀ ní, látara ìgbéraga tó ti ń bẹ nú ẹ̀jẹ̀ rẹ̀. Báwo náà ṣe afẹ́jọ gbé pọ̀ tẹ́mi ìgbéyàwó yẹn wàá gùn? Fàyẹ́ka tanafur bainahuma. Yóò wá di pé wọ́n gbọ́ra wọn yé, ọkùnrin ò ní gbọ́yàwó yé, ìyàwó náà ò ní gbọ́kọ rẹ̀ yé. Wọ́n bá máa mánéjì ara wọn, tó bá mánéjì ẹ̀ débì kan tí ẹ̀mí ẹ̀ ò gbá má, yóò di pé akọ̀rọ̀ ẹni lẹ̀. Ìkọ̀rọ̀ ẹni lẹ̀ lọ́dọ̀ tiwa ńlẹ̀ Yorùbá kì í tún wá ń ṣe bí Islam ṣe ní a ṣe. Gbogbo ń tá a ṣàlàyé fúnra wa nù. Ìjà lọ́pọ̀lọpọ̀ tó bá ti di bẹ́ẹ̀, yóò kàn sáńlé ni, ẹ kàn rí pọ́kọ, ọkọ ò kàn ní wálé má. Ìyàwó máa pariwo pé òun ò rí kó wálé má o, yóò sáàkù ńlé. Gbà tó bá sùn tó délé, tó tíyàwó ò dáná, tí ò wúlò kan, tí ò ṣe kankan, yóò bá máa jẹun ta, yóò ṣe tí yóò bá, àbí kó tó máa ṣe ṣìnà ń ta, yóò dọ́gbọ́n sí, àbí kó wá oníṣìnà mi ń ta, yóò pa á tì sínú ilé. Tó bá sún yín, òun náà nulẹ̀, òun náà kókó nulẹ̀, yóò lọ bá òbí ẹ̀. Wọ́n á sọ pé wọ́n kọra wọn. Ǹjẹ́ bá a ṣe ń kọra ẹ nílẹ̀ ní òfin Islam nù? Bẹ́ẹ̀ kọ́, gbogbo ìlànà yẹn òun là á ṣàlàyé fúnra wa. Fayaqa'u tanafuru baynahuma hatta la yabqa majalu lil islah. Èyí tí ó wàá padà wá já sí pẹ́tọ̀ akọrẹ nílẹ̀, ó nìyí tí ò ní lọ́nà àtúnṣe rárá. Kì í ṣe pé ẹ gbọ́ra yín yé, à ń kọrẹ nílẹ̀ ló kọ́kọ́ kàn rárá, òun kọ́ ló kọ́kọ́ kàn. Èyí tí wọ́n ń sọ tọ́ tí wàá sọ déré, ọtí sọ dáwàdà. Ìyàwó rẹ̀ ọmọ pé máa ń dáná lásìkò, ó kàn wá déńjọ́ kan, oúnjẹ náà ò tètè jiná, lọ́dé lọ lóúnjẹ ń kọ́ lólókù díẹ̀ lọ́lọ́ ọmọ kọ́ ẹ lẹ̀.
Torí pé oúnjẹ tó kù díẹ̀ gbàtọ́ sọpọ̀ ọkọ̀ lẹ̀ tán, lẹ́yìn ìṣẹ́jú 5 ló bá gbóúnjẹ dé. Ọba ni mo ti gbà ọ́ padà, ọ wá sọ dèrè. Bó ṣe ń kọ́ tó ń gbà padà o, a sì ń kọ́ fún ọ pé tọ́ àǹfààní tọ́ níbi kíkọ́yàwó gbígbà padà ó ti dín kan, torí pé at-talaqu marratan fa imsakun bi ma'rufin aw tasrihun bi ihsan. Mẹ́ta náà lọ ní àǹfààní mẹ́ta ni. Bọ́bá ti ṣe ló fò, ọ̀sẹ̀ kínní ló fò, kejì ló fò, tánu kẹta bá ti wáyé, ọba lọ́ọ́ fẹ́ fẹ́ ọ lè fẹ́ má hatta tankiha zawjan ghayra, tí ó fi lọ lọ́kọ mi. Fayaqa tanafuru baynahuma hatta la yabqa majalu lil islah. Èyí tí ó fi máa já sí pé akọrẹ nílẹ̀ yẹn ò ní yìí tí ò ní sí majalu lil islah, tí ò ní sí àǹfààní pé a fẹ́ ṣàtúnṣe. Àǹfààní wo ni Islam là kalẹ̀ fún lil islah? Hunaka khatawatu lil islah. Kò sí àyèṣe kankan náà, òbí kan náà kọ́ ló bí wa. Kódà kí òbí kan náà bí ma, kó bí àwọn ọmọ, ìwà àwọn ọmọ yẹn ò lè jẹ́ bákan náà. Ọ̀dà tó bá ń sọ pé ṣebí ọjọ́ kan kọ́ náà bí wọn, ọ̀dà àwọn ọmọ tán ń bí lọ́jọ́ kan náà, Táyé Kẹ́hìndé, ìbejì tán ń bí lọ́jọ́ kan náà, ìwà wọn ò lè rí bákan náà. Ètò Ọlọ́run ni. Ọ̀rí ìbejì, ọ̀rí yìí tí ó tutù tó yá sí pé bàbá gbé kalẹ̀ kò ní pariwo, ọ̀yẹ́ sì rí yìí tó yẹ pé ariwo ni, wàhálà tiẹ̀ ó pọ̀. Ètò Ọlọ́run ni. Ó túmọ̀ sí pé ìwà wa ò lè papọ̀. Ọmọ ìyá méjì gan, ìwà wọn ò papọ̀. Ìbejì, ìwà wọn ò papọ̀. À ń bèlè ta sí ẹbí ìtì bíbá yìí kó lọ fẹ́ ọmọ nínú ẹbí kejì, kò lè papọ̀. Tẹ́ bá para, tẹ́ bá di kankan náà, èyí tẹ́ bá wá ń rí nínú èyí tó da nínú wọ oníkálukú, ẹ máa dúpẹ́ lórí ẹ̀. Èyí tó bá kù díẹ̀ káàtó nínú ìwà ọkọ síyàwó, ìyàwó sọ́kọ, ẹnìkejì ó gbìyànjú láti máa tún ṣe díẹ̀díẹ̀ kí ìdílé yẹn máa dàrú, kí wàhálà má wàá dé, kó máa di pé à ń kọrẹ nílẹ̀ ní wàá gbẹ̀yìn ẹ̀. Olọ́lọ́wọ́ Allah ẹ̀ fi ní wallati takhafuna nushuzahun, obìnrin tẹ́ ẹ fẹ́ tí ó lóun ò ní gbọ́ràn, obìnrin tí ò fẹ́ gbọ́ràn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìkọrẹ nílẹ̀ ń gbà míì láwùjọ wa, ọwọ́ àwọn obìnrin ní ti máa ń wá. Àìmọ̀wáwù nígbà míì sọ́kùnrin ní máa ń fa sábàbí mi ò fẹ́ ọmọ máa lọ, àbí àìlẹ́kọ̀ọ́ ìbánilò lára ọkùnrin sóbìnrin, ipe sùúrù la fi ń bá obìnrin lò, tọkùnrin náà ò sì ṣe tá àti ṣe sùúrù, ì máa ń fa sábàbí pé tọ̀ máa lọ, mi ò fẹ́ ọmọ. Èyí tó bá wá tó já sí pé obìnrin ló fa sábàbí ẹ̀, wallati takhafuna nushuzahun, ẹ sọ fún pé nǹkan báyìí mi ò fẹ́, má ṣe nǹkan báyìí, ntọ́ ni ó má ṣeun gan-an náà ní túnṣe. Takhafuna nushuzahun, olóhùn ní gbọ́, òun ní gbà náà ní tọ́ bá fẹ́ ṣe ọ ṣe. Fa'idhuhun, ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé ó ṣe wáàsí fún, ẹ ṣe wáàsí fún wọn pé àyè tó ń ṣe yóò sì dáa. Mùsùlùmí lọ pera rẹ̀, ìyàwó ọmọ ìmáàmù ni ọ́, ṣe bọ́ lọ́ọ́ kéwú. Fa'idhuhun, àyà báyìí sọ báyìí, hadisi báyìí sọ báyìí, fa'idhuhun, ó ṣe wáàsí fún ìwọ gangan fúnra, ó ṣe wáàsí fún. Bọ́rọ̀ bá wá dórí pé tó olóhùn tí ẹ fẹ́ gbọ́rọ̀ rẹ pé ìwọ ń ṣe wáàsí fún un, ta ni wọ́? Wáàsí ẹni tó bá mọ̀ pé máa ń gbọ́. Kò sí bóbìnrin ṣe lè wo ya karambani tó, yóò lẹ́ni tí ó máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Wáàsí ẹni tí máa ń gbọ́ wáàsí ẹ̀, abẹ́ni tó lè bá sọ̀rọ̀ tẹ́mi ẹ̀ ó tutù tí ó gbọ́ ní tí ń wí, kó ṣe wáàsí fún un. Fa'idhuhun, Wọ́n gángan ó ṣe wáàsí fún àbí wáàsí tó bá mọ̀ pé ó lè wọ́ lẹ́mìí ẹ̀ ṣe fún. Fa'idhuhunna wahjuruhunna fil madaja. Ẹ bá ṣe wáàsí tí wáàsí ò wúlò, ẹ ṣe wáàsí títí ìwọ fúnra rẹ kò gbọ́n tó ń wí, wọ́n ṣe wáàsí fún ó kàn wọ́n lábùkù náà ni. Wahjuruhunna fil madaja. Tẹ́ bá ti rí pé obìnrin yìí ó lágídí, tẹ́ ẹ sì mọ̀ yìí pé níbi ìbálò ọkùnrin sóbìnrin kì í fi ṣeré, ẹ fi kọ́ lẹ́kọ̀ọ́. Wahjuruhunna fil madaja, ẹ súnra kì fún, ẹ̀yàn ló dì níbi ibùsùn, kó lè mọ̀ pé n tó ń ṣe ò dáa, kó ń gan lè béèrè pé lágbájá kí ló ń ṣe fún ọ. Ẹrọbìnrin mi ò lè ní òun àtọkọ òun lè máa jà o, kó má fún ọ lóúnjẹ, kó má fún ọ ní mímú, ṣùgbọ́n kò gbọ́rọ̀ débi ìbára ẹni lò, àjọṣepọ̀. Ọkọ tó ń ná mọ̀ pé òun èé fi ṣeré o. Obìnrin mi gan ó sọ bẹ́ẹ̀ jáde pé tó bá jẹ́ tó ń jẹ, ọba máa fún mi lóúnjẹ, ọba máa fún mi mu, ọba máa raṣọ fún mi, ṣùgbọ́n ẹ̀tọ́ mi ń bi sísúnmọ́ra ara wa, ọ gbọ́dọ̀ fi dùn mí. Ó rò obìnrin mi tó lágídí tí ó máa ṣagídí sọ́kọ rẹ̀, tó bá di pé kò dáná fọ́kọ, kò ṣe gbé, kò ṣe, kò fọṣọ ọkọ, àbí ò gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, tó bá di bí pé ó fẹ́ béèrè ẹ̀tọ́ ìbálò, ohun ẹ̀ sì, ohun ẹ̀ ó wálẹ̀, ẹ bá rí tí ó máa ṣe dáadáa. Ó ti mọ̀ pé ibi tí òun kù sínú bọ́ọ̀wọ́ ọkọ tiwa, bọ́bá tiwa mọ̀ pé ó kù síbẹ̀ ọ̀hún, ọ lè fi bẹ̀yẹ kọ́ lẹ́kọ̀ọ́. Wahjuruhunna fil madaja. Wọ́n á pẹ́ à ń tó wù ọ̀hún ìrìn sí ní ṣe fún ọ, àfikọ́ gbọ́n tí mò ń wí. Òun náà wà ronú wíwàdà pé kó máa kó bára tóun. Wahjuruhunna fil madaja wadribuhun. Ìgbésẹ̀ lẹ́ẹ̀kẹta, tó bá lọ́jọ́bìnrin míì ọ̀fun ló ń jẹjẹ kò tiẹ̀ kán, ọba máa ba alájọṣepọ̀ ọdún kan ọdún méjì bákan náà lórí lára ẹ̀, kódà yóò tún máa sọ fún ọ pé múra sí i, bọ́ba lè yàn òun ló dìdí ọdún 10 gan òun rẹ́dì. Àwọn obìnrin oríṣiríṣi ni wọ́n. Wadribuhun, irú yẹn àbáwí tá a nà ní nínà tí ò ní dọ́gbẹ́ sí lára, kì í ṣe tó fi fọ́ ojú ẹ̀ àbí tó wà kan lápá àbí tó wà dá egbò sí lára, ṣùgbọ́n ọba wí tó ná ó rí i pé ọ̀yẹ̀yẹ̀ òun, pé eléyìí tó ṣe ó fi yẹ̀yẹ́ òun nù látara pé kò gbọ́rọ̀ sí ọ lẹ́nu. Tí gbogbo yẹn ò bá wúlò, gbogbo eléyìí tá a sọ yìí, ìgbésẹ̀ ọkọ síyàwó nìyẹn, ṣe wá sí fún un yẹn ló dì lù níyì tí ò ní dọ́gbẹ́ sí lára. Tó gbọ́ yẹn ò bá wúlò, wa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha in yurida islahan yuwaffiqillahu baynahuma. Tó bá di pé ọkọ ò rí yanjú, gbẹ̀yìn ló wá di pé ẹ pé àwọn èèyàn pé ẹ wá bá wa dá sí i. Fab'athu hakaman min ahlihi, ọ̀jọ̀gbọ́n ẹlánìyàn rẹ̀, ẹni tó mọ̀rọ̀ gbé kalẹ̀, ẹni tá a ní ní kó dá sọ̀rọ̀ kó tún bọ̀rọ̀ jẹ́, ẹni tí a ní ní kó tún nǹkan ṣe tí ó tún bà á jẹ́. Hakaman onílàákàyè, hakaman olóye, hakaman ọlọ́gbọ́n, min ahalihi nínú ẹbí ọkọ àwọn ẹnìkan, wà hakaman min ahaliha, kó máa dà bíi pé ẹbí ọkọ nìkan ni ó wà ń bẹ̀ lẹ́ máa sọ̀rọ̀ síyàwó, yóò wá máa ríra rẹ̀ lájòjì láàrin yín. Ẹ máa wọ Islam o, Islam ní kò gbọdọ̀ jẹ́nu ẹbí ọkọ nìkan. Wa hakaman min ahliha, ẹ tún wárú èèyàn bẹ́ẹ̀ nu ẹbí tiẹ̀ náà. Ẹ wo Islam, torí pé àtọkọ àtìyàwó àwọn méjì náà ná lẹ́tọ̀ọ́, àwọn méjì náà lẹ́tọ̀ọ́ tán gbọ́dọ̀ fúnra wọn. Ẹ̀tọ́ tọkọ ó fúnyàwó, ẹ̀tọ́ tíyàwó fọ́kọ, ẹ̀tọ́ tó pa wọ́n pọ̀ tí wọ́n jọ fúnra wọn. Torí bẹ́ẹ̀, tá bá fẹ́ àṣejókòó yẹn, Nínú ẹbí ọkọ onílàákàyè torí ẹ pé tí ò fẹ́ dà nǹkan rú, táníyàn rẹ̀ dà. Ìṣẹ̀ tí ó wá wá bí tí ó tẹ́ wá pè sọ̀rọ̀ tí ó wá ní ìwọ lọ gbà ògbó eléyìí tó gbà yìí, tó bá jẹ́ mi ni mo ti dàrú ti pẹ́. Ṣé irú obìnrin báyìí ò lè dúró lọ́dẹ̀dẹ̀ tèmi? Irú àwọn bẹ́ẹ̀ lẹ́ ń pè kó wá dá sọ̀rọ̀. Ṣé yóò tún ọ̀rọ̀ ṣe ni àbí yóò bọ̀rọ̀ jẹ́? Hakaman min ahlihi wa hakaman min ahliha. Asimi díẹ̀, a padà wá láìpẹ́ ibi idhnil hayyil qayyum.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Fa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha in yurida islahan yuwaffiqillahu baynahuma. Ọlọ́run ní àwọn tán mọ́ ọ̀rọ̀ yanjú, kò sí bí ọkọ àtìyàwó bọ́n bá ṣe le tó, tán bá rí àwọn onílàákàyè, àwọn àgbàlagbà tó lóye, tán rí tó jẹ́ pé ìrírí ayé wọ́n láwọn àpèjúwe rẹpẹtẹ nínú ẹbí ọkọ, nínú ẹbí ìyàwó, tán bá jókòó, tán wá ń sí àwọn fáìlì, àwọn ń sí àwọn fáìlì náà, wọ́n mọ́ pèjúwe wá lọ́yọ̀ kọ̀ọ̀kan lọ́yọ̀ kọ̀ọ̀kan fọ́kọ àtìyàwó tí wọ́n gbọ́ra wọn yé, oníkálukú farabalẹ̀, yóò sì gbàgbé ọ̀rọ̀. Hakaman min ahalihi wa hakaman min ahaliha. Kùránì wa ní in yurida islahan, bá ní àwọn bá dá pé àwọn ò fẹ́ káwọn ọmọ yìí yára wọn, àwọn ò fẹ́ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀, àwọn ń fẹ́ kí ìgbéyàwó wọn kó kalẹ̀. In yurida, bó bá wà nù àníyàn wọn bẹ́ẹ̀, in yurida, báwọn náà bá gbèrò bẹ́ẹ̀, in yurida islahan, tó ẹ pàtẹ àtúnṣe ni wọ́n sáré ẹ̀, yuwaffiqillahu baynahum, Ọlọ́run fi wọ́n ṣe kòǹgẹ́, wọ́n ra àtúnṣe ṣe, wọ́n ò rí àtúnṣe ṣe. Eléyìí tó mọ̀ yẹ pé mọ̀ fún mukhalafa, in lam yurida islahan lam yuwaffiqillahu baynahuma. Ìtumọ̀ ẹ̀ ni pé tí wọ́n bá láníyàn pé àwọn fẹ́ kán fẹ́ra àwọn ọ̀rọ̀ tí wọ́n máa sọ níbẹ̀ náà ni pé kán yà lọ́tọ̀ọ̀tọ̀. Nígbà tí ẹbí ìyàwó tá a pè síbẹ̀ tó yẹ kó máa fún àwọn ọmọ rẹ̀ lóbìnrin sùúrù, tá a pè sínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ pé eléyìí la máa, eléyìí ló yọ̀dẹ̀ àti ẹ̀mọ́ ibi tó ń tiẹ̀ ti wánu ẹbí wa, ẹ̀gbọ́n rẹ̀ lágbájá báyìí ntọ́kọ rẹ̀ ṣe fún òtó báyìí tó fi kọ́ lẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ àkọ́kọ́ ntọ́kọ rẹ̀ ṣe fún òtó báyìí tó fi kọ́ lẹ̀, òun wá ya dìdìrìn, ẹ̀rí bí ṣe ẹ̀rí pé dìdìrìn lélẹ́yìí. In yurida islahan yuwaffiqillahu baynahuma. Àwọn tẹ́ ẹ pè dá sọ̀rọ̀, àwọn táníyàn àwọn dá ni o, àwọn táníyàn àwọn dá tí wọ́n tún nǹkan ṣe fún yín, tèrò wọn dá, tí wọ́n gbọ́rọ̀ kalẹ̀, ẹni tí ò yí ọkọ tí wọ́n fi yé, ẹni tí ò yé ìyàwó tí ó fi yé, tí wọ́n sọ fún kínní kejì pé tọ̀, kò sẹ́ni tó pè eléyìí tó fẹ́ tọ́ ní nǹkan báyìí ní dùn ọ́ lára rẹ̀, ọyọ̀ kan lọ rí ńlá ìfi lára ẹ̀, ọmọ yìí tó fẹ́, yìí tó padà fẹ́ lẹ́yìn rẹ̀ bóyá láì fi tọ́ rí lára ẹ̀ ó pé méjì mẹ́ta. In yurida islaha, Wọ́n máa fi ara wọn gan ṣàpèjúwe. Onílàákàyè tó wá lẹ́nu ẹbí ọkọ ni yóò máa sọ fún ọkùnrin mẹ́rin pé, "Ah, tiẹ̀ tún dà bọ́ ṣe rí mi lágbàlagbà yìí, èyí tíyàwó tèmi gan fojú mi rí ojú eléyìí lọ ọ̀làmúmára ni." In yurida islahan yuwaffiqillahu baynahuma. Tó bá ń fẹ́ kó tó, tó bá ń fẹ́ kó dà, yuwaffiqillahu baynahuma. Bẹ́ẹ̀ náà bí ìyàwó, in yurida islah, tẹ́bí ìyàwó náà bá ń fẹ́ kọ́rọ̀ tó, ìpè ògbó yìí tó ń sọ ọkọ̀ọ̀kọ̀ kọ́kọ́ àfikọ́ máa lọ ní ibo ló ti rí obìnrin tí ń lọ́kọ nú ẹbí wa tí ń padà wálé? Wọ́n ní sùúrù ni. Ṣé gbogbo àwọn tán wà nílé ọkọ wọn tí wọ́n kú ọbẹ̀ dì sí i, ṣé gbogbo ń tán rí ń bẹ̀ ló tẹ́ wọn lọ́rùn ni? Ẹbí ìyàwó máa sọ bẹ́ẹ̀ fún ìyàwó, fún àwọn ọmọ, fọ́mọ rẹ̀, wọ́n máa sọ bẹ́ẹ̀ fọ́mọ wọn lóbìnrin. Gbogbo ẹgbẹ́ kan ló tẹ́ wọn lọ́rùn. In yurida islaha yuwaffiqillahu baynahuma. Tá bá ń fẹ́ kọ́rọ̀ tó, Ọlọ́run fi wọ́n ṣe kòńgẹ́. Bàbá sì ń fẹ́ kó dàrú, tó fi dàrú, Ọlọ́run bá Ọlọ́run bí wọ́n pé àwọn náà tún gbéyàwó yẹn, àwọn náà dàrú. Ẹ wá wọ àwọn ọ̀nà tẹ́ fi ń tún gbéyàwó ní àwùjọ wa. Ọkọ àtìyàwó ò gbọ́ra wọn yé fún kankan tó ṣẹlẹ̀ láàrin wọn. Lọmọ yín lóbìnrin wá rojọ́ fún yín, ẹ bá da jòkó lẹ̀ pé ó gbọ́dọ̀ padà lọ́bẹ̀, ó yá jòkó lé, ó gbọ́dọ̀ lọ. Ẹ wá da jòkó, ẹni ò gbọ́dọ̀ lọ. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọkọ ò ríyàwó rẹ̀, kò sì dágbére, kò sọ fọ́kọ pé òun lọ, òun fẹ́ kọ̀ ọ́ lẹ̀, ó lóun fẹ́ yọjú sáwọn ẹbí òun ni ló lọ rojọ́ ń bẹ̀ lẹ́yìn náà wá da jókòó. Ẹni ọkọ ẹ̀ yóò ṣàpè, lọ́kọ wá pè pé òun rí ìyàwó òun láti jẹta tó ti wá sọ́dọ̀ yín, ẹ̀ sì sọ kankan, àgbọ̀n kankan. Yóò ní bẹ́ẹ̀ ni, kì í ṣe ìyàwó rẹ̀, wọ́n ń bọ̀ wá kó ẹrù rẹ̀, wọ́n ń bọ̀ wá kó lọ́la, ọ̀la wọ́n ń bọ̀ wá kó ẹrù rẹ̀. Ó tó bẹ́ẹ̀ ni, kí ló lè tó bẹ́ẹ̀? Ẹ tún wá gbé èèyàn dìde, ẹ̀yẹn bí ìyàwó, ẹ gbé èèyàn dìde, ẹ gbé mọ́tò, ẹ wá lọ kó ẹrù ọmọ yín nílé ọkọ rẹ̀. Inú yín sì ń dùn. Sẹ́yìn kọ́ lẹ so igi ni? Ṣe inú yín ń dùn pé ẹ̀mí igi yẹn ogun bí igi yẹn ṣe lọ yẹn, bó ṣe mọ níwọ̀n bá àsìkò ọdún mélòó kan tàbí fẹ́ra wọn yẹn ti tẹ́ yín lọ́rùn. Ẹ máa sọ pé irú ẹ̀ tiẹ̀ ló yẹ ó fẹ́ tẹ́lẹ̀, tí ẹ bá ṣe pọ́ ọmọ yẹn gan farabalẹ̀, kò lójú, kò tiẹ̀ kò àti ẹ̀ mọ́ tó rí lára ẹ̀, àmọ́ tó rí lára ẹ̀. Ṣùgbọ́n gbàgbọ́ pé lówó lẹ́nu tó ń fẹ́ fẹ́, ẹni tó ń fẹ́ fẹ́ nìyẹn la fi fílẹ̀, ojú ẹ̀ tí wọ́n á já báyìí. Lẹ́wọ̀n ní kó jókòó, ó wá jókòó sílé, ibẹ̀ náà lẹ́ ti máa lẹ́ ń wá ọkọ míì fún. Ṣọ́kọ rẹ̀ kọ́ lẹ́ni, ṣá ti kọra wọn lẹ́ni, wọ́n ń jà ní ìjà ní ń ṣẹlẹ̀ láàrin wọn, ẹ bá wọn yanjú ẹ. Ìkọrẹ ẹni ilẹ̀ nínú òfin Islam kọ́ nìyẹn. Bàbá fẹ́ kọ obìnrin ilẹ̀ nínú òfin Islam, ya ayyuhan nabi idha talaqtumun nisa fatallikuhunna li'iddatihinna wa ahsul idda. Bá a ṣe ń kọ obìnrin nínú òfin Islam, a ṣàlàyé ẹ̀ fún wa bí idhnil hayyil qayyum. فيقع تنافر بينهما حتى لا يبقى مجال للإصلاح، فكان لا بد من تشريع أحكام تؤدي إلى حل عقدة الزواج على نحو لا تهدر فيه حقوق. Tó bá di pé àwọn agbọ́ra wọn yé, àwọn ọ̀jọ̀gbọ́n nínú ẹbí ọkọ, ọ̀jọ̀gbọ́n nínú ẹbí ìyàwó, sọ sọ sọ, wọ́n fi òye gbọ́rọ̀ kalẹ̀ àti àtàkọ́kọ́ àtẹlẹ́kejì yarí náà ni. Wa in azamu talaq, bá nítọ̀ àwọn ò fẹ́ fẹ́ra àwọn mọ́nà ni, kò sí bá a ṣe sọ, abọ́kọ sọ, abáyàwó sọ, wọn ní òsí mọ́nà ni. Fa in azamu talaq Fa inna Allaha sami'un alim. Tabanitọ̀ àwọn ọkọ lòun fẹ́ fẹ́yàwó mọ́ náà ni, yóò wá kọyàwó náà lẹ̀ nílànà tí Islam ní kágbà fi kọyàwó lẹ̀. Min tashri' ahkam, ìlànà wo ni Islam tọ́ kalẹ̀ tuaddi ila halli uqdati zawaj, ìṣọ́ra ẹni pọ̀ tó ti wà ń bẹ̀ pẹ̀lú zawaju yẹn, pẹ̀lú nìkáwó yẹn, á wà tú igi yẹn ala nahwi la tuhdar fihi hukuk ahdi zawjayn, níyì tí ò ní kó bá ẹ̀tọ́ ẹnì kankan nú àwọn méjèèjì, oníkálukú rẹ̀ tọ́ ẹ̀. Ọ̀nà wa ní Islam là kalẹ̀ fún wa. Bọ́kùnrin bá fẹ́ kọ̀yàwó lẹ̀, yóò sọ lọ́rọ̀ pé lágbájá, mo kọ̀ ẹ́ lẹ̀, ya Fatima anti taliq aw anti mutallaq, anti taliq aw anti mutallaq, mo kọ̀ ẹ́ lẹ̀, mi ò fẹ́ ọ mọ́. Tó bá ti sọ báwọn, ìyàwó yìí ṣe pé yóò wá gbé ẹrù rẹ̀ ó lọlé bàbá ẹnu rárá, yóò wà nulẹ̀ ọkùnrin yẹn lẹ́ni tí ó ṣe ìdá. Idha talaqtumun nisa fatallikuhunna li'iddatihinna. Kí ló yẹ tí Islam fi fàyẹ ìdá lẹ̀? Ó fẹ́ kọ̀yàwó, ọlọ́kọ̀ọ́lẹ̀, ọmọ bóyá àwọn kankan wà lára ẹ̀, àwọn hikam ó wà ń bi pé kóbìnrin yẹn sì kúnlé ọkọ yẹn kó ṣe ìdá. Nínú ẹ̀ ó ní pé ọkùnrin yẹn lè padà tún ọ̀rọ̀ ara rẹ̀ rò. So àsìkò tó fi ń ṣe ìdá yẹn, tó bá tún ọ̀rọ̀ ara rẹ̀ rò, lé lóhùn òun kọ́ ẹ lẹ̀ má rọ́jà ó ṣẹlẹ̀ pé mo gbà ọ́ padà. Ọ̀rọ̀ ò ní padà já sí pé tọ̀ wọ́n padà kọra wọn lẹ̀ náà ni. Àkọ́kọ́ ni ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó ṣeé ṣe bóyá nǹkan kan ti wà lára obìnrin yẹn nínú ọmọ, bóyá oyún kan ti wà lára ẹ̀, ẹ̀pọ̀ kọ́lẹ̀ lónìí ló náà gbẹ́rù lọ, ló jáde, ló lọ lọ́kọ mi àbí ló lọ wọ́kùnrin mi tí yẹn náà tún rọ́ọ̀lù oyún, oyún ṣubú mọ́yún, ta ló lóyún, gbọ́ ó dàrú. Fatallikuhunna li'iddatihinna wa ahsul idda. Ẹ bá fẹ́ ṣe ìdá ẹ̀ ká kó pé o, salasata quru, ẹ ká kó pé salasata quru, ẹ̀mẹ́ta ní oṣù 3. Kóbìnrin ṣe nǹkan àlejò rẹ̀ kó mára kó ń bẹ̀, ó di ní. Kó ṣe nǹkan àlejò rẹ̀ kó mára kó ń bẹ̀, ó di méjì. Kó ṣe nǹkan àlejò rẹ̀ kó mára kó ń bẹ̀, ó di mẹ́ta. Bí mẹ́ta yẹn bá pé, tọkùnrin yẹn ò pé padà, ó ti kọ́ lẹ̀, kì í ṣe ìyàwó rẹ̀ mọ́, ó ti kọ́ lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tásìkò yẹn ò bá tó, tó gbà padà, tó yẹ pé rọja'tuki, mo gbà ọ́ padà, tí yẹn náà ló tẹ̀wọ̀n lọ́rùn bẹ́ẹ̀, yìgì yẹn sì wà ń bẹ̀, wọn à ní tún yìgì so, ṣùgbọ́n a ti kà á sí lọ́rùn pé tọ̀, àǹfààní tọ́ ní pé yẹn lè fi kóbìnrin lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó dín kan. Ṣùgbọ́n básìkò yẹn bá tó tó kọjá, ìdá yẹn ti kọjá, lọkùnrin yẹn ṣe wàá wò yìí pé à òun fẹ́ pàdánù rẹ̀, yóò padà kọnu sí gẹ́gẹ́ bí obìnrin tuntun ipe mo fẹ́ fẹ́ ọ. Bó bá tẹ́ obìnrin yẹn lọ́rùn ipe àìmí náà ó fẹ́ ọ, wọ́n wá padà wá so igi tuntun bí akidin jẹ̀dídín wà maharin jẹ̀díd, wọ́n padà so igi tuntun. Bó bá sì lóun fẹ́ ọmọ òtánu. Ìyẹn tí ìdá ẹ bá parí, tí ìdá ẹ bá parí, obìnrin yẹn asbahati hurra, kì í ṣe ìyàwó rẹ̀ má. Bó bá tún wá wù ọ lóbìnrin tó fẹ́ fẹ́, ẹ wàá tún bára yín sọ, mo fẹ́ fẹ́ ọ, kò ní sí jàmá, kò ní tó bá tó náà lọ́rùn pé òun náà fẹ́ fẹ́ ọ, ẹ wàá tún igi so.
Ṣùgbọ́n tí ìdá yẹn ò bá ti parí, bóyá ó ṣe nǹkan àlejò rẹ̀ àkọ́kọ́, ó mára kú ń bẹ̀, kẹ́lẹ́ kejì tó dé lóní mi ò kọ́ ẹ lẹ̀ má, irú yẹn ọ̀fàyàwó rẹ̀ mára, ọ̀fọ̀rọ̀ sọ ni àbọ̀ fi ṣe sísọ, ọ̀fàyàwó rẹ̀ mára. Ẹ ní igi kan tẹ́ ẹ tún fẹ́ tún so máa ń torí igi àkọ́kọ́ ò tí ì já. Ìdá yẹn kó pé òní ó jẹ́ kí igi àkọ́kọ́ yẹn já, kẹ́ tó máa sọ pé fẹ́ so igi míì. Idha talaqtumun nisa fatallikuhunna li'iddatihinna wa ahsul idda. Ìdá la fi ń kọ obìnrin lẹ̀ o. Ìdá ibo la tí wọ́n ń ṣe, ibo la ti ń lo òfin yìí láwùjọ àwa Yorùbá? Ibo la ti ń lò ó? Ló ti kọ́kọ́ bó ló ṣe kọ́ wọn sí papọ̀ mọ́ náà ni, wọn sí papọ̀ mọ́ báwo? Ó ṣe ìdá ni tó ló ń kọ́ ni ọ̀nà jà tí wọ́n ń kọ́ra wọn ní àbáńjà. Tó ọba tí ọba ti ní ìdá, fatallikuhunna li'iddatihinna. Bọ́kùnrin bá ní mi ò fẹ́ ọmọ, tóbìnrin ò ṣe ìdá tó fi jáde, ìjà náà ń jà o. La fi ń sọ pé ìkọrẹ nílẹ̀ nínú òfin Islam láwùjọ àwa Yorùbá ò sí. Díẹ̀díẹ̀ ló ṣe ń wà ń sìn, gbà tágbọ́yé ń wà díẹ̀díẹ̀ ń sìn, táwọn shabab, nígbà tó di pé àwọn shabab ńlá gbọ́yé ẹ̀sìn díẹ̀díẹ̀, làwa ń rí tọ́láàkù ṣẹ́rẹ́ì, tọ́láàkù ṣẹ́rẹ́ì, ìkọrẹ nílẹ̀ nílànà tí òfin Islam la ṣe wá ń rí díẹ̀díẹ̀. Ṣùgbọ́n èyí tó pọ̀ tó gbajúmọ̀ jù ó náà ni pé kankan ṣá da gbogbo ẹ̀rú, ká dàrú, wọn àná kọra wọn lẹ̀ náà ni. Ìgbà yẹn lẹ́ni tí wọ́n kọ́ lẹ̀, obìnrin tí ọkọ ò kọ́ lẹ̀ tóun àtọkọ ń jà, yóò tún wá lóhun tó fẹ́ lọ so igi ọkùnrin kan. Ẹ̀yin àfa, ẹ̀yin náà wàá jókòó, ẹ lẹ́ ń so igi. Igi wo lẹ́ ń so? Igi àkọ́kọ́ ti já ni tẹ́ ń so míì. Ṣé èèyàn máa so igi obìnrin tí ń bẹ ń lé ọkọ ni? Igi àkọ́kọ́ ò tí ì já, ẹ̀ ń so igi míì. Ṣé ọkùnrin méjì lobìnrin kan fẹ́ fẹ́ ni? Tóbìnrin kan lè fọ́ ọkùnrin méjì ní òfin Islam lásìkò kan náà ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń so, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba Allah. Ọlọ́run bí kí lẹ́ ń so, báwo lẹ́ ṣe ń so. Ẹ lọ lágbọ́ yé ìtànpè ní tọ́lák. Bóbìnrin kan bá sọ pé òun fẹ́ so igi, ẹ bèrè ọkọ rẹ̀ ńkọ́. Tó bá láwọn kọra ẹni lẹ̀, báwo lẹ ṣe kọra yín lẹ̀? Ẹ pọkùnrin yẹn lágbájá, ṣé ọkọ ìyàwó rẹ̀ lẹ̀ lóòótọ́ ni? Abẹ́ẹ̀rí wàhálà tí ń ṣẹlẹ̀ láwùjọ ni. Níbi tẹ́ bá ti ń so igi míì má ọkùnrin, ọkọ rẹ̀ gẹ́gẹ́ ó sì wà bẹ́ẹ̀. Ìpè tí ó ń kọ ìyàwó ni? Ṣé mo sọ fún yín pé mo kọ ìyàwó mi ni? Ọkọ ò kọ ìyàwó, ẹ̀ ń so igi ẹ̀ fọkùnrin mi. Fatallikuhunna li'iddatihinna wa ahsul idda. Obìnrin gbọ́dọ̀ ṣe ìdá, ká sì rí àlàyé pé tọ̀, mi ò fẹ́ ọmọ o, kó sọ mi ò fẹ́ ọmọ, kóbìnrin yẹn sì ṣe ìdá. Tí ìdá yẹn bá sì ti parí, kò sí àǹfẹ̀rẹ̀ ẹni máa ń bẹ̀ náà nù. Ìyẹn ni tọ́lák. Bó bá sì jóbìnrin ló fẹ́ kọ́, ló fẹ́ tọrọ lọ́dọ̀ ọkọ kó kọ́ òun, yóò sọ̀rọ̀, yóò sọ fọ́kọ pé kọ̀ mí. Àwa sọ fọ́kọ pé kó kọ̀. Tó bá tá a bá rí sábàbí ni o, kì í ṣe nísìnyí tó àwọn obìnrin kan sọ gbé pé kọ́kọ́ kọ́ àwọn kọ́kọ́ ń fẹ́ kọ́kọ́ ń fẹ́ kọ́kọ́ yẹn tiẹ̀ pọ̀, ó tiẹ̀ pọ̀ láwùjọ. Ẹ̀ẹ̀mẹ́ ewu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ni ayyuma mra'atin talabat zawjaha talaqa min ghayri udhrin haramu alayhi rahiyatul janna. Gbogbo èyí ó wo ìyàwó tí ń sọ fọ́kọ tó so igi rẹ̀ ńlànà tọ́lá àti tànàbí kókó òun lẹ̀, lẹ́yìn rí sábàbí tó tó kó fi lè kọ́kọ́ lẹ̀, kó fi lọ tọrọ lọ́dọ̀ ọkọ kókó ńlẹ̀. Ànábì nírú obìnrin bẹ́ẹ̀ ò tiẹ̀ ní gbòòrùn àlùjánnà bẹ̀lítàsí tí ó wọ̀, kò ní gbòòrùn àlùjánnà bẹ̀lítàsí tí ó wọ̀. Ayyuma imra'atin talabat zawjaha at-talaq, talabat min zawjiha at-talaq min ghayri udhrin haramun alayha ra'ihatul janna.
Kò ní gbóòórùn àlùjánnà bẹ̀lítàsí tí ó wọ̀. Ó làwa wá sọ di eré, làwa sọ di àwàdà. Lóbìnrin mi ó kàn sọ pé nǹkan kọ́ lẹ̀. Ẹ bá róbìnrin mi, ó kàn kó mi ilé ọkọ kan bọ́ sí kan ní. Obìnrin mi, ọmọ mẹ́rin, bàbá mẹ́rin, ògbà náà ló so igi, so igi eléyìí, bímọ kan kó ń bẹ́ẹ̀, bímọ kan, kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀? Bàtẹ́ ẹ̀ farabalẹ̀. Ntọ́ yẹ ọwọ́ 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 ń sí kiri. Ọ̀rẹ́ lè ọrí pé eléyìí ò lẹ́sìn, eléyìí lẹ́sìn, eléyìí ò níwà, eléyìí níwà, eléyìí ò lẹ́sìn, kò níwà, ṣùgbọ́n lówó. Ọwọ́ ń dààmú ara rẹ̀. Ntọ́ yẹ ọwọ́ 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 ń bímọ mẹ́rin fọkùnrin mẹ́rin. Sọrí pé láìfi ni. Fakana labudda min tashri'i ahkamin tuaddi ila halli uqdatin zawaj ala nahwi la tuhdar fihi huquq ahdi zawjayn ma damat asbabu ta'ayush qad batat ma'dumatan fima baynahuma. Tó bá di pé à ń fọkọ àtìyàwó ní sùúrù, pé ẹni sùúrù náà ni, sùúrù la fi ń bóbìnrin gbé, à ń ṣe wá sí sùúrù fọkùnrin, sùúrù la fi ń bóbìnrin gbé. Lọkùnrin yẹn sọ pé ẹ mọ tójú mi rí, obìnrin mi karamba ní, obìnrin mi á sì tilẹ̀kùn mọ́kọ ẹ̀, á tilẹ̀kùn mọ́kọ ẹ̀, á sì máa lu ọkọ. Obìnrin tí ń lu ọkọ ẹ̀, yóò tilẹ̀kùn máa, yóò sì máa lu, yóò lu, yóò fẹ́ bí pa. Àdáwò obìnrin ṣe rí pé ọ̀sìyàwó fẹ́ obìnrin tó kápá ẹ̀, tẹ́ pé òun ló kápá rẹ̀, òun ló hàn ẹ́ lé mà, yóò ti ọmọ lé, yóò febi pa ọ́. Ntọ́ bá fẹ́ ọ ṣe lọ́ọ́ ṣe. Asbáàbù taayush, ntán lè fi gbé papọ̀ lọ́kọláya, tínú ọkọ dùn síyàwó ẹ̀, tíyàwó rò pọ̀ mọ́kọ ẹ̀, tọkọ ó rò pọ̀ mọ́yàwó ẹ̀, tí wọ́n jọ máa dá márùn, kò sí má. Qad batat ma'dumatan fima baynahuma. Tó bá di pé kò sí bẹ́ẹ̀ má, tó ní kálukú ń dún màhúrú màhúrú síra wọn, tọkọ ń sọ fún ìyàwó pé bí òun ò bá pa ọ́, òun ò ní sinmi àfìgbà tó ń bá pa ọ́, tàbí ìyàwó ń sọ fọ́kọ pé ó dìgbà tó ń bá pa ọ́, tó di pé oníkálukú ń sùn pẹ̀lú ọ̀bẹ, tẹ́níkálukú ò lè sùn àfi kó máa wò ó pé sí òní wá pa mí, tọkàn oníkálukú ò balẹ̀, tó fi di pé damat asbab ta'ayush, nǹkan lè fi ṣẹ̀mí láàrin ara wọn pẹ̀lú fọkànbalẹ̀, sábàbí yẹn ò sí má. Bátàtì ma'dumatan fima baynahuma, aṣàfẹ́kù rẹ̀ àrímá tí yẹn ò bá sí máa pa n tó kàn ní pé kóníkálukú máa lọ́ lọ ẹ̀ lẹ́ẹ̀fi wá kọ́ra yín lẹ̀ nílànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa fún wa ní àwọn ẹ̀rí lóríṣiríṣi inú al-Qur'an al-Karim nípa pé ká kọ́ra ní lẹ́nu òfin Islam. Ṣé Islam farama àbí ò farama? Islam farama tí sábàbí bá pé, ṣùgbọ́n kì í ṣe nǹkan àkọ́kọ́ tẹ́ sáré máa sáré lẹ́yìn ẹ̀ pé kíkọ́rẹ́ nílẹ̀, kíkọ́rẹ́ nílẹ̀, kíkọ́rẹ́ nílẹ̀ kọ́ là kọ́kọ́. Ìgbégbèsè àtúnṣe òun là kọ́kọ́. Báwọn ọ̀nà àtúnṣe yẹn bá wá dí nígbà náà láwọn á wò yí pé ó bá rí bẹ́ẹ̀ tí ó fi wá la ẹ̀mí lọ, oníkálukú máa lọ́nlọ́ ẹ̀. Ọlọ́ọ̀bá Allah sọ ní Al-Qur'ani pé at-talaqu marratan fa imsakun bi ma'rufin aw tasrihun bi ihsan. Wọ́n bá fẹ́ kọbìnrin ilẹ̀ ní òfin Islam, ẹ̀mẹ́ta ni. Ọkọ lẹ̀ lákọ̀ọ́kọ́, ọba kọ lákọ̀ọ́kọ́ tó gbà padà kẹ́rìndà ẹ̀ tó parí, á sọ fún pé ó ti dín kan. Ọba tó kọ lẹ́lẹ́kejì tó gbà padà kẹ́rìndà ẹ̀ tó parí, á ló dín méjì. Bẹ́lẹ̀ kẹta bá wáyé báyìí, ọ lè kọ́ kalẹ̀ kọ́ lọ́ọ́ fẹ́ gbà padà má, àfi kó lọ lọ́kọ mi. Ó ti di tọ́láàkù báyìí baynuna kubra, ti di tọ́láàkù báyìí baynuna kubra. Ṣùgbọ́n tó o bá ń kọ́ tó ń gbà padà yẹn là ń pè ní tọ́láàkù raj'i.
Tọ́láàkù rọ́jẹ̀ ìyẹn ni pé tọ́láàkì tá a gba obìnrin padà. Ṣùgbọ́n tó bá yẹ pé ọkọ lákọ̀ọ́kọ́ àkọ́kọ́ náà lọ kọ́ lẹ̀, lọ́ á di pé ó wá ìdá ẹ̀ parí, ìdá ẹ̀ parí lákọ̀ọ́kọ́ yẹn, lọ́ wá fẹ́ fẹ́ padà. Tí ìdá ẹ̀ bá ti parí lákọ̀ọ́kọ́ yẹn, ó ti di bẹ̀yìnúnà sugra. Tọ́láàkì yẹn ti di tọ́láàkù báyìí bẹ̀yìnúnà sugra. Wọ́n bá fẹ́ fẹ́ padà yẹn, ọwọ́ afẹ́ bí akidin jadidin wa mahrin jadid, pẹ̀lú igi tuntun, sàdáàkì tuntun, ìgbésẹ̀ tuntun, ìyàwó tuntun ló fẹ́ jẹ́ òun. Ọkọ lákọ̀ọ́kọ́, ọkọ lẹ́ẹ̀kejì, ọkọ lẹ́ẹ̀kẹta, kódà kan ló wù ọ́ sì fẹ́ so igi rẹ̀, èèwọ̀ ní bẹ̀ẹ́nùnà kúbúrọ́ nìyẹn. Islam gbà ẹ́ láàyè ẹ̀ títí ó fi lọ lọ́kọ mi, hatta tankiha zawjan ghayra, tí ó lọ lọ́kọ mi tí wọn náà fi mọ iye ẹ̀. Torí ọ̀nkọ́lẹ̀ ọ̀nkọ́lẹ̀ ọmọ iye ẹ̀. Ẹ pàwọ́ ọkùnrin mọ iye obìnrin àfìgbà tó bá lọ. Ọba ní kí ni wúlò rẹ, kí ni jókòó lé fọ́sẹ̀ kan tí òrò tọ́ọ̀rẹ́ yẹn dáná fún ọ, ọ̀rẹ́ yẹn bá ọ fọṣọ, ọ̀rẹ́ yẹn tún lè ṣe fún ọ, ọ̀rẹ́ yẹn bá ọ pọn mi, ìgbà yẹn lọ mọ̀ pé ìyàwó rẹ wúlò. Kò sí bóbìnrin ṣe wo ya karambani tó yóò níbi tó wúlò sí. Ibi tó wúlò sí ni ọ máa wò má lára. Ibi tó kù díẹ̀ káàtó sí tí ò bá ti jẹ́ tẹ̀sìn, ipe ń ṣẹbọ, tí ò sì jẹ́ ti ṣìnà, ẹ mọ bẹ́ẹ̀ ọ mọ bí wọ́n ṣe máa fi sùúrù gbé pẹ̀lú ẹ̀ tó fi tún ṣe. Tó bá ti mójú tẹ́sìn, tí ń kírun, tí ò ya karambani mọ́lọ́n lọ́wọ́, tí ń kírun, tó ń gbọ́rọ̀ sọ́lọ́n lọ́wọ́. Ṣùgbọ́n agídí náà ni agídí àtọ ọ̀rọ̀ asọ́jù, àwọn díẹ̀díẹ̀ ọmọ bọ́ ṣe ní sùúrù pẹ̀lú ẹ̀, tọ́lá ọba Allah ó sì tún àárín ṣe. Ẹ̀rí àkọ́kọ́ ònù. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, ayọ̀ nàbí idha talaqtumun nisaa fatallikuhunna li'iddatihinna wa ahsul 'idda, inú suratu talaq. Ẹ kọ̀yàwó lẹ́ nítorí ìdá wọn, ìkọrẹ ẹni lẹ̀. Tọ́láàkù ní nǹkan ṣe pẹ̀lú ìdá, min asari tọ́láàkà lẹ̀ ìdá, inú orí pa tọ́láàkù ní ìdá yẹn, kárí ìdá yẹn, ó ṣe ìdá ìgbélé. Làwọn fi máa ń gba obìnrin ní márùn pé àsìkò tó bá ń ṣe ìdá yẹn, máa wọ àwọn aṣọ fọ́rífọ́rí, àwọn aṣọ fìtínà, kọ́kọ́ rẹ má fi kọ́ ẹ́ lẹ̀. Ibi tó bá jókòó sí ni kọ́ wá, kọ́ wọ àwọn aṣọ tí máa ń fi òhò hàn, kọ́ wá wá sọ́dọ̀ ọkọ rẹ̀, kó máa rí, kó máa tún, kó máa múra, kọ́kọ́ máa wá máa wọ̀ ẹ́ pé àbí lágbájá kọ́ ìhẹ̀n tí n bá fẹlẹ́ ilẹ̀ mo sọ nǹkan nù, kó lè gbà ọ́ padà. Fatallikuhunna li'iddatihinna wa ahsul iddah. Eléyìí táwí, ọlọ́wọ́ bọ́ Allah kó jẹ́ kó wúlò fáwọn táwí àtẹ̀yìntẹ́ gbọ́. Kálíkún lẹ́sìn, kálíkún ní ìmáni bí idhnil hayyil qayyum. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله